Dédé àsìkò yìí, ẹ̀yin ará mi nílé lóko lódò, ẹ̀yin ará mi nílé lóko lódò, Alásè ló ń kí yín tán ní pé a kú òǹgbẹ o, ẹ̀mí àṣìkà. Kí ni mo mú wá fún starter tèmi? Òun ni date àti any fruit of choice, any fruit, any fruit tó bá wù yín, ẹ jẹ. Kẹ wá mu omi ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ omi dáadáa. Ṣó ti yé yín? Kẹ wá ṣe kí ni? Kẹ wá sit down, kẹ relax, kẹ wá ṣe àsáró, àsáró tó lọ sọ́fà tó yanrantí. Ẹ wá bá mi gbé kíni sí? Fried fish stew tí mo ní kẹ dín, kẹ fi jẹ potato ní sàárì. Ó ti yé yín? Kẹ wá bá mi ps ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Àsáró elépo rẹ́dẹ́rẹ́dẹ́. Please go through my channel, it is there o. Gbogbo oúnjẹ tí mò ń mú wá, ó wà ń bẹ̀. Mo ti sọ, mo ti ṣe ní ètò létò bá ṣe ń prepare. Ṣó ti yé yín? Timetable yìí, mo kàn fẹ́ jẹ́ kó bọ̀ yín jù, mo ṣe mú wá fún yín ní bit by bit. Ṣé mo lérò pé ẹ enjoy ẹ̀ dáadáa? Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ní ọ̀la. Ọlọ́run á ṣọ́ wa o. Ire o lọ́jọ́ gbogbo. Ramadan Kareem.